Ìjà kékeré kọ́ ló ń ṣẹlẹ̀ láàrin àwọn olórin fújì ilé wa méjì tí wọ́n gbajúmọ̀, pàápàá èyí tí ògo rẹ̀ ń tàn tí àwọn èèyàn ń gbọ́ orin ẹ̀ gidigidi ní Nàìjíríà lásìkò ìwápalẹ̀ Yorùbá, ìyẹn orin Oṣé Ọlọ́run Ó Bójú Mi Jẹ́. Alhaji Sule Alao Malaika Madiba One ni là ń sọ nípa ẹ̀ o, àti àròlé Mr Fuji Alhaji Muri Alabi Thunder tí gbogbo èèyàn mọ̀ sí Muri Thunder. Ìjà burúkú mà ti bẹ́ẹ̀ sílẹ̀ láàrin àwọn méjèèjì o, tó sì di pé wọ́n ti fẹ́ máa yẹ̀yẹ́ ara wọn. Alhaji Muri Alabi Thunder inú gba orí ẹ̀rọ ayélujára lọ lọ́sẹ̀ tó kọjá yìí, tó sì sọ̀kò ọ̀rọ̀ sí Màláìkà pípé kí àwọn èèyàn kìlọ̀ fún un nítorí Màláìkà ń ro ijó òun kiri tó sì ń tàbùkù òun kiri. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ láàrin Màláìkà àti Muri Thunder? Muri Thunder ní níṣe ni Màláìkà ń rojọ́ òun kiri pé òun jẹ́ alárìífín ẹ̀dá, òun kò lè pe òun bọ̀dà, tóun kò sì ṣe ẹgbẹ́ òun, yẹn pé Màláìkà ń sọ pé òun ju òun lọ, tí Muri Thunder kò sì bọ̀wọ̀ fún òun. Muri Thunder ní Màláìkà ń rojọ́ òun kiri pé ibikíbi tóun bá ti pàdé ẹ̀, táwọn bá ti pàdé, dípò kóun dọ̀bálẹ̀, kóun káwọ́ sókè, kóun pòun bọ̀dà, orúkọ lòun là mọ́ òun lórí, tóun náà máa sọ pé Màláìkà báwo. Muri Thunder wá jẹ́ kó di mímọ̀ pé kò sí ní tí Màláìkà fi jù ú lọ, yálà nídìí iṣẹ́ orin tàbí nídìí lọ́jọ́ orí. Kódà ó ní láti bí ọdún 18, 18 years ago, ìjà ti bẹ̀rẹ̀ láàrin àwọn, tí ó sì ṣe pé bóyá àwọn gba ìyàwó àwọn ara àwọn tàbí bóyá ọ̀rọ̀ orin ló ń dá ìjà lẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ orí tó ní Màláìkà gbé sórí ló ń fa wàhálà. Muri Thunder ó tún sọ débi pé wàhálà ṣẹlẹ̀ láàrin òun àti Màláìkà ní ọdún pípẹ́ sẹ́yìn nígbà tí àwọn fẹ́ ṣe rẹ́kọ̀dì papọ̀ lọ́dọ̀ gbajúmọ̀ promoter àti mákẹ́tà ìyún Alhaji Abdulateef Alágbádá. Ó ní níṣe ni Màláìkà wọlé sínú ilé orin stúdíò lọ́jọ́ náà, tó sì kí òun pé Muri báwo ni. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun náà dáhùn pé Màláìkà báwo ni. Ó ní níṣe ni Màláìkà gba iná jẹ, tó sì yarí wípé báwo ni òun yóò ṣe máa pè òun lórúkọ, òun kò ń ṣẹgbẹ́ òun. Kódà ó ní gbogbo bí Láti Alágbádá ṣe ń bá Màláìkà sọ̀rọ̀ lọ́jọ́ náà, níṣe ni Màláìkà kò gbọ́, tó sì bínú jáde wípé òun kò ṣe rẹ́kọ̀dì táwọn fẹ́ jọ ṣe pọ̀ mọ́ nítorí pé Muri ò lè pe òun ní bọ̀dà. Muri Thunder ní bóun bá tiẹ̀ fẹ́ máa pọ́n Màláìkà lé, ó ní àpọ́nlé lára ń fẹ́ kóun náà máa pọ́n òun lé, tóun yóò sì máa pọ́n lé, ṣùgbọ́n ó ní tó bá retí pé kóun máa yẹ̀yẹ́ òun, kóun má pọ́n òun lé, lóun náà kò ní pọ́n lé. Nígbà tí wàhálà ti bẹ̀rẹ̀, Yorùbá Tòótọ́ náà ṣe ìwádìí díẹ̀, tá a sì rí i pé bó tilẹ̀ jẹ́ pé ọmọ ọdún kan náà ní Muri Thunder àti Màláìkà, ṣùgbọ́n wọ́n gba oṣù 6 lọ́wọ́ ara wọn, ìyẹn pé Màláìkà fi oṣù 6 ju Muri Thunder lọ. Ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé ọjọ́ 15 oṣù kejì ọdún 1973, the 15th of February 1973, ni wọ́n bí Alhaji Sule Alao Malaika, nígbà tí wọ́n bí Alhaji Muri Alabi Thunder ní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 1973, the 5th of August 1973, èyí tó túmọ̀ sí pé bí oṣù 6 ló wà ní àárín àwọn méjèèjì. Látìgbà tí Alhaji Muri Thunder tó ti yẹ̀yẹ́ Màláìkà yìí, kí ni Alhaji Malaika ò tí ì sọ̀rọ̀, ṣùgbọ́n táwọn kan sọ pé Alhaji Malaika kò fẹ́ fèsì sí Muri Thunder nítorí pé ìgbàgbọ́ wà pé ògùn Muri Thunder kò fi bẹ́ẹ̀ tó ti Màláìkà lásìkò yìí, tí wọ́n sì ní Màláìkà ń sọ pé tóun bá fún un lésì bí ìgbà kóun fẹ́ fún un lórúkọ òjijì ni.